Lẹ́nìí gbẹ̀gẹ́dẹ́ ó gbiná, alárè ó jó àgbà, nǹkan ó gbé nǹkan hànú. Wọ́n ti gbà mú Portable ọmọ Lálọ́mí. Kí ni à ń mú fún un? Ẹ ráwọn artist, pàápàá jùlọ àwa celebrity, tá a bá ti ń package ara wa báyìí, fagídíjayé, ebi wàhálà náà ní máa já sí.
Ọmọ olóòtú dé.
Wọ́n lọ ra mọ́tò.
Ìrìnlá ìṣẹ̀lẹ̀ tó múni gbọ́. Ó ṣẹlẹ̀ ń kẹjọ.
Mercedes kan lọ́wọ́ ẹnìkan.
Lóríṣiríṣi. Ó ṣẹlẹ̀ ń kẹjọ. Ẹ wá wá kẹ wá múná.
Bó ṣe sanwó díẹ̀, ó san 30 million ńbẹ̀, ó kù mílíọ̀nù tó pọ̀.
Ó ti dé.
Bóyá 14 million ní ló Ọ̀sán yòókù mọ́ kò gbá aago ẹni tó ra mọ́tò lọ́wọ́ rẹ̀ ìyẹn pé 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 pé.
Ó wá o.
Ah, ńgbọ̀ wá di pé kínní yìí fẹ́ di ó ti fẹ́ dọ̀bàràkà.
Ó ṣẹlẹ̀ ń kẹjọ.
Ó fi táwọn ọlọ́pàá létí, wọ́n lọ lè gbé Lálọ́mí, Portable ọmọ Lálọ́mí. Ah. Etí tó bá gbá lọ, àfikọ́ yà gbá bọ̀ padà. Àwọn ọlọ́pàá yẹn wọ́n lágbára gbọ́ dàrin kan, wọ́n fẹ́ fo fẹ́ǹsì, wọ́n ní wọ́sẹ̀ aláàmú ọ lónìí. Wọ́n fi ìwé court order hàn Portable ọmọ Lálọ́mí, wọ́n ní amú ọ wá. Ẹntì ọ̀rọ̀ ẹkùn àtẹ̀ntì ọ̀wọ́ ra ẹkùn àtẹ̀ntì ọ̀ta ẹkùn, òkèèrè làwọn méjèèjì ó ti máa ná.
Ó ṣẹlẹ̀ ń kẹjọ.
Ẹ̀rù ń bà àwọn ọlọ́pàá pé kíní tá a fẹ́ mú mọ́ bùbá rẹ̀.
Ó ṣẹlẹ̀
Ẹ̀rù ń bò òun náà pé àwọn ọlọ́pàá yìí, èèyàn má lọ wéṣì láìfọ ẹ̀ o, ayédùn jẹ́ ju yà lọ.
wọlé. Kẹjọ. Kọ́láwọlé.
Wọ́n fẹ́ yọ pa máwọn ọlọ́pàá lọ́wọ́, ṣùgbọ́n wọn ò gbà.
Ṣẹlẹ̀ ń kẹjọ.
Ẹ mọ̀ kí wọ́n ó ti sọ̀rọ̀ èèyàn, kí wọ́n ó ti gbéròyìn èèyàn kalẹ̀ pé a n tá a ṣe fún rè.
Nígbọ́n. Kọ́láwọlé.
Èèyàn takuntakun ní o, ẹ múra dáadáa o, ẹ má lọ lọ́lọ́pàá méjì mẹ́ta o, yọ escape o.
Ti dé.
Àní bí ìgbà wọn fẹ́ kógun lọ jà lórí ọlọ́pàá tó lọ lé Portable.
Ẹ wá wá kẹ wá mú nọ́mbà yìí o. Orí
Gbogbo àwa tá à ń pákéjì ìgbésí ayé wa, Ọlọ́run ọba wa sọ́dọ̀ original.
Ọmọ olóò.
Àwa olórin àti celebrity tá a lówó lọ́wọ́, ṣùgbọ́n àfẹ́ wọn máa wò wá bí olówó. Fiban, power of the tongue.
Kẹjọ.
Àwọn ẹgbẹ́ Fiban, à ń lọ bá àwọn branch wa lọ́yọ̀ọ́ ṣe meeting. Gbogbo ẹgbẹ́ Fiban sọ̀rọ̀sọ̀rọ̀ tọ́lọ́hún gbà á fún tí ò gbowó oṣù lábẹ́ ìjọba, à ń lọ Ọ̀yọ́, a fẹ́ lọ bá wọn ẹ̀yin èèyàn wa, a fẹ́ lọ bá wọn ṣe meeting lọ́yọ̀ọ́, àtògbómọ̀ṣọ́, àtòkè Ògùn, àtọ̀yọ́ àti Ìbàdàn, gbogbo wa lákùn bẹ̀.
Ọmọ olóòtú dé o.
Ọ̀fìbán, power of the tongue.
Ìrírí ńlá ìṣẹ̀lẹ̀ tó múni gbọ́n. Ó ṣẹlẹ̀
Ẹ mọ̀ gbọ́ kéde àti ìpolówó ẹ̀.
lé ọmọ olóòtú.
Lálọ́mí ń lọ, mọ̀ ń lọ.
Kẹjọ.
Ọmọláfẹ́ ọlá àyà ń lọ.
Ti dé.
Kẹ́hìndé abẹ̀rù àgbà. Àwọn lóko lóko náà sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ ẹ̀ lé pẹ́ ẹ̀ gbọ́ rí.
Kẹ wá múná.
Gbogbo wa là ń lọ Ọ̀yọ́. Alárè ó jọ àgbà, nǹkan ó gbé nǹkan hànú. Àwa ò fi fíbáànù ńlẹ̀ o.
Ó wá o.
A fi fíbáànù ńlẹ̀ o.
Kọ́láwọlé.
Fíbáànù làwa ń ṣe o.
Olóòtú dé.
Gbẹ̀ngà Adébóyè ńgbà ayé rẹ̀, onítọ́jú bá yẹjú kó ń ọmọ yẹ o.
Tòní ti wá.
Lóòótọ́ ló kún rèwerèwe ẹ adìẹ yìí kú ká dẹyin ẹ̀ nù.
Kọ́láwọlé.
Ìlànà tó fọwọ́ wa lé, ìlànà tó fẹsẹ̀ wa lé tí fi ń yẹ wa, àwa ò ní kú òun bẹ̀. Ẹni ó rówó tọkọ́lé nù fíbànù, ẹni ó rówó tó ra mọ́tò, ẹni ó lókìkí nù fíbànù, tí gbogbo ẹ̀ wá dé tán, èèyàn tàdí mọ́yìn kéèyàn lẹ̀kùn mọ́lé gíláàsì tó fọ́ o. À á lọ Ọ̀yọ́, Ọ̀yọ́ ọmọ láàfin òjò pa ṣẹ̀kẹ̀ ọmọ Àtìbà.
Ó ti dé, ó ti dé, ó ti dé, ọmọ olóòtú dé o.
Nígbà wọn ń sọ̀rọ̀ lórí bọ́ọ̀sì ẹgbẹ́ àbí nǹkan kan.
Olóòtú dé o.
Bọ́ọ̀sì ẹgbẹ́ fíbànù wọ́n ṣe gbá wọn ṣàwo.
Ńlá Gbọ́.
Mo ní ẹ sì fi gbogbo ẹ̀ lẹ̀ náà, ó sì ó ṣe é tò ń bi tọ́wà yìí.
Oríṣiríṣi.
Kò tí ì dàrú.
Ẹ wá wá.
Kọ́mọ́ dàrú làwọn tí wọ́n wà tí abala kejì náà dúró fún.
Oríire ti dé.
Kò sẹ́ni tí ó ṣe tí ò ní dùn.
Gbogbo wa.
Ẹnìkan kàn dé lọ́sàn-án gan, ọba mákin kùtùkùtù, ọba Ìgbò, kó sì á máa darí, kó fi ọ̀pá kan ṣoṣo tí Fúlàní fi darí igba màálùú, kó mọ̀ fi control àwọn àgbààgbà tó ti ń sọ̀rọ̀ lógójì ọdún, 50 ọdún. Ẹ ẹ̀ ìyẹn ni wọ́n láwọn ọ̀gbà àjọ jókòó round table ni. Ọ̀pọ̀lọpọ̀ ogun tí ń jàlú, ẹ wò ó, lẹ́yìn bí 40 ọdún tá a ti jagun Nàìjíríà. Gowon ní ọba ńlọ́kàn jẹ́, ó sì òun léèmọ̀ tó ń bá rántí ogun Nàìjíríà n tó ṣe convert tí a ní jagun ni.
Dé o.
Oní tá a lè jókòó round table tá a parí ẹ̀ ní. Olójẹ́ bànújẹ́ ọkàn fóun, ìbànújẹ́ ayérayé ní máa jẹ́ fún Yakubu Gowon.
Ìṣẹ̀lẹ̀ tó mú ní gbọ́.
Our former head of state ńgbà náà.
Ilé ìtàn.
Láyé rẹ̀ lájagun.
Lóríṣiríṣi.
Ó ló mú Nàìjíríà fà sẹ́yìn gan-an.
Ẹ wá.
Onífàsẹ́yìn yẹn ò kúrò lára Nàìjíríà dòní, torí wípé àsìkò tá a rí po, àsìkò tó yẹ kí Nàìjíríà ó gòkè àgbà ni.
Fún gbogbo.
Ẹ wo Singapore lẹ́yìn wa.
Kẹjọ.
Ẹ wo àwọn orílẹ̀-èdè ńlá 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 ńlá.
Ọmọ.
Kò sí nǹkan rí níbi ká máa jà, ká máa dàrú. Ibi tó wá burú sí ni pé bórílẹ̀-èdè kan àbórílẹ̀-èdè kan bá jà, tí wọ́n bá jà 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 jà, orí round table náà ni ó padà parí sí. Ẹ máa wò jà Russia tí ń lọ àti Ukraine àbí orílẹ̀-èdè tí wọ́n bá jà yẹn. Ẹ rí o, at the end of the day, orí round table ni wọ́n parí ẹ̀ sí o. Wọ́n ṣe memorandum of understanding tí gbogbo wọn sign.
Ó ti dé.
Wasting of money, wasting of effort, wasting of time.
Lóòtú. Akọ́láwọlé ọmọ olóòrùn.
Ofiban, power of the tongue. Mi dúró dandan lẹ́yìn Fiban.
Ìṣẹ̀lẹ̀.
Gbogbo ohun tí mo sì ní tọ́lọ̀ ń ṣe fún mi ní fi báàkì.
Jílẹ̀ ìtàn ti dé lóríṣiríṣi. Ṣẹlẹ̀ kẹjọ.
Bí ọba sọlá Ọlọ́run, bí ọba sọlá aná iṣu ìbádẹ́lùbọ̀, bí ọba sọlá Fiban, bóyá sí ẹ káfíńtà kan ní ìbámu sí àbíṣẹ́ mọ́tò.
Gbogbo wa o.
Fiban ti gbé mi débi tí n ò lérò pé mo lè dé.
Olóòtú dé.
Òun ò sì ní dalẹ̀ Fiban tí wọ́n èè jáde láyé.
Ó ti dé, ó ti dé olóòtú.
Lálọ́mí ń lọ Kọ́mọláfẹ́ ọláàyá, àjọ ń lọ ní Ológbòjò, àjọ ń lọ ní wòlíì gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ lágbàáyé. Ó ní tọ́lọ̀ ń sọ fóònù wípé Fiban ò gbọ́dọ̀ kú. Ṣèfà Akínbúadé Ológbòjò, gbogbo wa làájọ ń lọ. Kẹ́hìndé Abẹ́rù Àgbà, Ṣàngó Tìkùn lọ́yọ̀ọ́, Sàkórà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo tí wọ́n pè ní star nínú Fíbànù, àwa là ń lọ Ọ̀yọ́. Bá níta làkọ́kọ́ tó sọ sọ̀rọ̀sọ̀rọ̀ di múlẹ̀ tó sọ wá dọ̀rẹ́, Gbẹ̀ngà Adébóyè ni. Níjọ́ náà tẹ̀m̀bẹ̀lẹ̀kún ìwé òjò.